Ọ̀yẹ̀kú sì dín akaka tiraka. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá lòun ọ̀mọ́lé ajé. Ẹ̀bọ wọn ní kó ṣe, ó sì gbẹbọ níbẹ̀ orúbọ. Filé ajé hàn mí o, akaka ń tiraka, ilé ajé rèé o, akaka ń tiraka. Ẹni tí odò Ifá Ọ̀yẹ̀kú lọ́tún òdí ní ọwọ́ òsì bá bí, Ifá kò ń pèrè ajé fún eléyìí. Ifá pé alájé ni. Ifá pé kí ọlọ́ọ̀ mọ ohun tí òrìṣà ajé gbà kí ó sì máa bọ́ dáadáa. Ẹ̀ Ifá pé iṣẹ́ rẹ̀, òwò rẹ̀, Ifá pé kò ní dàrú. Ifá pé púpọ̀ iná ni ọlà fún eléyìí. Ibi tí a ti gbé dá Ọ̀yẹ̀kú sì dín. Gbùdú àlà adífá fún ọmọ lásọ òrògòdò lẹ́wà. Eléyìí tí wọ́n ní kó fi aṣọ sán yẹ́sẹ̀ bọ Ọ̀yẹ̀kú sì dín nítorí ọmọ, ó sì gbẹ́bọ níbẹ̀ orúbọ. Kì í pẹ́ bẹ́ẹ̀ ní èjìnà ẹ wá bá ní jẹ̀bútú ọmọ, jẹ̀bútú ọmọ ìlérí ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ọmọ lásọ òrògòdò lẹ́wà tí Ifá ń sọ nínú odò yìí, òun ni ojú ọmọ ń pọ́n. Ọ̀rọ̀ ọmọ lẹ́yìn adìrẹ, ó bú kúrú sẹ́kún. Ó ní òòṣà òkè ló ṣerú èyí fẹ́ yí oko, òun náà lè dọ́lọ́mọ ìní ń dáfá sí. Wọ́n ní kó rúbọ o, pé aṣọ kan nù ní aṣọ sanyẹn ní Ifá pè é, pé kó fi kún ẹbọ rú kó lè bá a di ọlọ́mọ. Kò jiyàn, ó rúbọ, ó rúbọ tán, ó dọ̀lọ́mọ. Ó lóun ọ̀tẹ̀ bọrú wọn lẹ́nìkan rúbọ ọ̀kan àgbà méjì. Bí Ifá bá ti ṣẹ, babaláwo tó ṣe fá fúnni la ọmọ yìí, babaláwo ọmọ yìí fá, Ifá ọmọ gbélé yẹn Olódùmarè. Ó wá tán, ijó ní ń jó, ayọ̀ níyọ̀ yín àwọ̀ yín fá. Ifá yẹn Elédùmarè ọba yín àwọn gbùdó àlà. Adébá fún ọmọ lásọ òrògòdò lẹ́wà. Eléyìí tí wọ́n ní kó fi aṣọ sán yẹn ṣẹ bọ Yẹ̀kú sì dín nítorí ọmọ. Kèèpẹ́ bẹ́ẹ̀ ní jìnnà, ẹ wá bá ní ní jẹ̀bútú ọmọ, jẹ̀bútú ọmọ ìlérí ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ọ̀yẹ̀ kúndí kúndí ọ̀yẹ̀. Adébá fún ayílòlé òjò kọ̀rà tí ó rà ràrà tí ó rẹ̀rú mẹ́fà lóòjọ́. Lẹ́yìn okó bá fi ń sorin kọ ẹ̀bọ̀ wọn ni kò ṣe, ó sì gbẹ̀bọ̀ níbẹ̀ orúbọ. Àwòrere mọ̀mọ́ ní àwòrere láyé lò lé òjò kọ̀rà. Ẹni tí odò Ifá yìí bá bí, ń fa pé kí eléyìí orúbọ ọ̀la, ń fa pé púpọ̀ lọ́la fún, ń fa pé kó rúbọ sí iṣẹ́ ń ṣe, ń fa pé kó rúbọ sí ọ̀nà òwò rẹ̀, ń fa pé iṣẹ́ rẹ̀ ò ní dàrú, ń fa pé kó rúbọ àwọn ẹlẹ́gàn, ẹ̀ ń fa pé àwọn èèyàn ń wò bíi pé kò lè jẹ́ èèyàn, wọ́n ń wò bíi pé kò lè gòkè, fa pé bọ̀ ni kó rú, kó sì bọ ẹlẹ́dẹ̀ẹ́ dáadáa, kó máa bọ̀ fáníhà bẹ̀rùn. Ó ní ohun tọ́pọ́n ṣe tá a fi kàn nírin. Adébáfọ́yẹ̀kú tí omi ìwọ̀ tí ń fi gbà dímú mi. Èmi mà tí mẹ́wọ̀ ọ̀pẹ̀ wọn ò jẹ́ fi gbà dímú mi. Ẹni tí odò Ifá yìí bá bí, Ifá ní kí eléyìí ó ṣọ́ra fún èèwọ̀ ní jíjẹ. Ifá pé eléyìí ń jẹ́ èèwọ̀. Ifá pé iná lọ́fà tí gbogbo ohun tí ń dáwọ́ létí ò fi yọrí síre, tí fi ń wò pé ojú kan náà lòun wà. Ifá pé èèwọ̀ tí ń jẹ ìní ń dínà mọ́. Ifá pé èèwọ̀ tí ń jẹ ìní ń fa àjálù nínú ayé ẹ̀. Ifá pé kí eléyìí ọmọ èèwọ̀ náà ó sì ṣọ́ra fún ẹ. Ifá pé ayé ọ̀yẹ́, Ifá pé ohun gbogbo tó le, Ifá pé yóò dẹ̀rọ̀. Pété gbé dá Ọ̀yẹ̀kú lọ́tún, òdì ní ọwọ́ òsì, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.